Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́; ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ kó gbà. Ọ̀rọ̀ àgbà bí ó ṣẹ lóòrọ̀, tó bá pẹ́ títí ni á ṣẹ lọ́jọ́ alẹ́. Àti kò falẹ̀, ifá tí ń ṣẹ. Ẹ ọ̀rọ̀ náà rèé o, gbogbo ẹ̀yin tí ẹ mòye, nítorí exactly 13 days ago ni mo release video kan tí mo pè ní "Kẹ́mi Badenoch gbé igi dínà passport àti visa UK, kí kòkó àwọn tó jápa sí UK tó jata ìdí wọn". Mo fi dash dash sí, which means pé ìdí wọn á gbóná. Kí ló dẹ̀ fà á? Nítorí ìgbésẹ̀ Kẹ́mi Badenoch, Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè, aya Badenoch, tó jẹ́ opposition leader. Ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni. Láti inú orúkọ ẹ̀, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ pé ọmọ Yorùbá ni. Mo dẹ̀ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan nígbà yẹn wípé ìwà tọmọbìnrin yìí ń wù, wípé ìwà ẹni tí a pè kó wá jẹun tó wá múni ní ọwọ́ dání ni, nítorí pé òun gangan fún rẹ̀ èèyàn dúdú ni, òun gangan fún rẹ̀ ọmọ Yorùbá ni, òun gangan fún rẹ̀ màmá ẹ̀ àti bàbá ẹ̀ wọ́n lọ kàwé ní ìlú Britain. Òun ni wọ́n bá bí ọmọbìnrin sí ọ̀hún. Bíbí tán bí sọ́hún, òun ló fún ní àǹfààní láti lè padà sí ìlú yẹn nígbà tó ti dàgbà, tó ti ń gbọ́njú bọ̀, kó tó di pé ó wá di ẹni tí ó wá di olórí ẹgbẹ́ òṣèlú alátakò ní ilẹ̀ UK lọ́wọ́lọ́wọ́ báyìí. So Kẹ́mi ti ṣàṣebóró, ó ti ṣe àṣejù, ó ti ṣe àṣetẹ́. Kẹ́ ẹ lè get nǹkan tí mò ń sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ padà kẹ́ lọ wo fídíò mi tí mo pè ní Olúkẹ́mi Bade ẹ Kẹ́mi Badenoch gbé igi dínà passport àti visa UK. Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní pé Kẹ́mi Badenoch, ẹni tá a pè kó wá jẹun. Ọ̀rọ̀ náà ti ṣe báyìí o. Àníṣe kò pé ọ̀sẹ̀ 2, kò pé ọ̀sẹ̀ 2 odidi tí mo sọ̀rọ̀ yìí, nítorí pé èmi ti rò pé ọjọ́ iwájú kan ni ọ̀rọ̀ yẹn máa padà tó máa wá ṣẹ ni, nítorí kò tẹ̀ tí tó àsìkò dìbò. Èmi rò pé bóyá nítorí nǹkan tó ń ṣe tó tí ò fi fẹ́ kí àwọn arìnrìn-àjò, gbogbo àǹfààní tó gbà pátápátá lọ́wọ́ wọn, bí ìgbà pé tó bá dìgbà dìbò kí àwọn ará Britain kí wọ́n lè dìbò fún wọn ni. Torí nǹkan tó sọ ńgbà yẹn, ó ní pé Britain, pé ilé àwọn ló jẹ́. Ẹ máa gbóyàn dúdú ní o, ibẹ̀ yẹn wá jẹ́ bí ilẹ̀ bàbá wọn, ó jẹ́ bí ìlú òkè àbó jẹ́ bí ìlú Ìjẹ̀bú, ó jẹ́ bí Àwórì, ó jẹ́ gẹ́gẹ́ bí Èkìtì, àbí ó jẹ́ gẹ́gẹ́ bí Ìjẹ̀ṣà. Ló ní pé Britain yẹn ìlú àwọn ni, pé kì í ṣe hotel, pé àwọn wọ́n ṣàṣe oríṣiríṣi, ó gbé oríṣiríṣi policy jáde fún immigration. Ló wá ní pé kéèyàn tó di ọmọ nílùú níbẹ̀, á tó ọdún 15 kó tó lè apply rárá rárá ni. Nǹkan tó jẹ́ ọdún 1 tẹ́lẹ̀, ó gbé sọ́dún 5. Nǹkan tó jẹ́ ọdún 5 tẹ́lẹ̀, ó gbé sọ́dún 10. Nǹkan tó jẹ́ oṣù 6 tẹ́lẹ̀, ó gbé sọ́dún 5. So ó change gbogbo kinní yẹn. Kò tí ì sọ́dọ̀fin o, ṣùgbọ́n ó sọ pé nǹkan tí àwọn máa gùn lé tágbára bá tẹ̀ wọ́n ní ọwọ́ nìyẹn. Èmi bá jáde, ń bá sọ, mo ní pé nítorí kó tó dìgbà yìí, láti November last year ní ọmọbìnrin yìí ni ó ti ń ẹ tẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ náà.
Britain is our home. It's not a hotel. We need to change the way our immigration system works. So I'm announcing that the Conservative Party is going to do the following things differently. One, if you want to stay in our country permanently and apply for indefinite leave to remain, the time you have to live here before you apply will increase from 5 years to 10 years. Two, you will have to be a net contributor with a high enough salary, especially if you want to bring family members with you. And if you've got a criminal record, you're banned. Three, if you've claimed benefits or need social housing, you can't even apply. Four, we will increase the time before you can apply for a British passport from 12 months to 5 years, meaning it will take a minimum of 15 years to start an application. Five, if you enter this country illegally or outstay your visa, you'll be banned from ever gaining leave to remain or a passport.
Right, kó tó di láti last year November 2024 ni wọ́n ti yàn án gẹ́gẹ́ bí olórí alátakò. The first thing tó mú ṣe ni pé ó kàn bẹ̀rẹ̀ sí ní bú Nàìjíríà ni. Ó sọ pé Nàìjíríà, wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ṣáà sọ, àwọn kan ṣáà máa sọ̀rọ̀ àlùfàǹṣá sílùú wa nìkan tó ń sọ. Ó sọ̀rọ̀ ẹ̀ tó yẹ pé àwọn èèyàn, àwọn ẹlòmíì gbé lẹ́yìn ẹ̀, àwọn ẹlòmíì wọ́n Wọ́n takò. Ó sọ̀rọ̀ títí, ó sọ̀rọ̀ sí vice president wa, kò ó kàn ń bú gbogbo èèyàn pátápátá ni, tó ní pé Nàìjíríà bí ìgbà pé ibi tí ò tiẹ̀ ní láárí, ibi tí ò tiẹ̀ ìlú má ṣàǹfààní kan ni. Ó wá ní pé ńgbà tóun wá kékeré pé òun ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí òun, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ sí náà tó jẹ́ bàbàrà tó kàn ó. Nǹkan tó dẹ̀ ń ṣe ni pé ó fẹ́ jẹ́ kí òun ṣe ìtẹ́wọ́gbà ṣe pé èèyàn dúdú ni Badenoch tó wà lára orúkọ ẹ̀, ìṣe ni òyìnbó tó fẹ́, orúkọ Badenoch nìyẹn ń jẹ́. Now òun náà wá fi ṣe olórí wọn nílùú yẹn gẹ́gẹ́ bí olórí alátakò ní parliament. Ó ṣeé ṣe lọ́jọ́ iwájú sìn tó bá ṣèdìbò, bí ìlú wọn ṣe rí, òun ló máa jẹ́ prime minister, òun ló máa jẹ́ ẹni tó máa gbé ìjọba fún, tó máa gbé àṣẹ lé lọ́wọ́ náà. Òun dẹ̀ ló máa jẹ́ obìnrin, ló tẹ̀ máa jẹ́ obìnrin bíi kẹrin típò ẹ̀ máa bọ́ sí lọ́wọ́. Òun ló máa jẹ́ èèyàn dúdú alákọ̀ọ́kọ́. Gbogbo nǹkan tó wá ṣe ni pé gbogbo nǹkan tó bá ti jẹ́ tí àwa èèyàn dúdú báyìí, ó kàn torí ẹ̀ bọlẹ̀ ni, tó jẹ́ pé ó kàn yí wa mẹ́rẹ̀, tó kàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí wa, tó wá ń sọ Nàìjíríà bí ìgbà pé bí ẹni pé a ṣì ń gbé lórí igi, bí ẹni pé a ṣì nírù nídìí ni, lẹ́ni tó jẹ́ pé kì í ṣe pé bóyá ìdajì òyìnbó, ìdajì Yorùbá o, odidi ọmọ dúdú, ọmọ Yorùbá ni. Tẹ́ bá tiẹ̀ mọ bí ìrìn àjò ẹ̀ ṣe rí gan, in fact, ẹ̀ rí i pé kò tọ́ sí kó jẹ́ pé òun ló máa máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn. Policy tó gbé jáde kì í ṣe pé bóyá ó Nàìjíríà nìkan ló máa affect, ó máa affect gbogbo àgbáyé ni, láti gbogbo àwọn tó bá ń lọ sí UK. Ẹ tó bá mọ bí UK ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, á mọ̀ pé UK tough lákọ̀ọ́kọ́ láti wọ̀, ẹ̀kejì láti gbé, ẹ̀kẹta àwọn tó wà bẹ́ẹ̀ láti ṣèwé wọn, láti di ẹmọ, láti lè sọ pé wọ́n níwèé tí wọ́n lè máa fi ṣiṣẹ́, tán lè máa fi dúró, tán lè máa fi gbélùú pẹ̀lú rọrùn, ó ṣòro already. Ibẹ̀ yẹn wọ́n ti tight gbogbo kíní yẹn already. Nǹkan tó ń tún wá sọ ni pé òun tún máa wá fún okùn yẹn mọ́ Ọlọ́run gan gidi, tó yẹ pé kò fẹ́ẹ̀ ní ṣe é ṣe fún ọ̀pọ̀lọpọ̀ láti lè di pé wọ́n máa di ọmọ nílùú. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Òun ni pé ìkànnú àwọn aṣòfin wọn náà wá jáde o. Ìyẹn wá sọ pé.
I'm going to have to let the leader of the opposition down gently. She didn't feature in my thinking at all. I was so busy over the weekend I didn't even see her proposal. I think she's appointed herself, I think, saviour of the Western civilization.
Nǹkan tí òyìnbó yìí ń sọ, tí yẹn jẹ́ ọmọ ẹgbẹ́ àwọn tó ń ṣèjọba, ó ní pé Kẹ́mi yìí o, wípé òun máa disappoint ẹ̀ ní ọ̀nà jẹ́jẹ́. Òun máa ó ṣẹ̀mọ̀ àwọn òyìnbó nígbà míì tó bá sọ nǹkan tó le, wọ́n máa sọ ní ọ̀nà tó rọ̀, bí ẹni pé kéèyàn máa búyàn lójú ẹ̀, kó máa bú pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú làákàyè, pé à máa wọ́ ẹ, mo fẹ́ wọ́ ẹ ní báyìí sí. Nǹkan tó sọ gan nìyẹn tí wọ́n bá fẹ́ ka ní èdè wa pé ẹ jẹ́ kí n wọ́ obìnrin yìí díẹ̀. Ó ní òun pé kò tiẹ̀ jẹyọ nínú èrò òun, pé òun ò rí tiẹ̀ rò, òun kò jẹyọ nínú èrò òun rárá, pé òun ò tiẹ̀ rí tiẹ̀ rò rò rárá rárá ni, ipe òun busy ní weekend, torí ìgbà tí Kẹ́mi sọ̀rọ̀ yẹn ló ń sọ pé òun busy ńgbà yẹn, ipe òun ò tiẹ̀ rí gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi wá síta tó wá sọ. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kẹ́mi sọ, ìṣe ni Kẹ́mi ti wá yan rẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà gbogbo àwọn òyìnbó báyìí nísìnyí. Bó ti di Jésù Olùgbàlà, ó ti di olùgbàlà òyìnbó. Ìkan tó ń sọ ni pé nísìnyìí Kẹ́mi ọ̀tọ̀lẹ́ńtànà, ọ̀tọ̀lẹ́ni tí ara ń dùn, wípé ó sọ ara ẹ̀, èèyàn dúdú á sọra ẹ̀ di olùgbàlà àwọn òyìnbó. Ara àwọn nǹkan tí mo dẹ̀ sọ nínú fídíò mi gbà yẹn, òun ni pé Kẹ́mi ti wá jẹ́ ẹni mímọ́ ju gbogbo èèyàn lọ sìn, ó ti wá mọ́ ju gbogbo èèyàn lọ, ó ti wà more Catholic than the Pope, ó ti, in fact, ó ti mọ̀ ìyá ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ máa yìí sìn, ìyẹn wá mú, ìyẹn wá yí mẹ́rẹ̀. Ọ̀rọ̀ yẹn ò tí ì lọ jìnnà o. Ṣẹ̀mọ́ pé láàárín ọ̀sẹ̀ 2 síra wọn là ń sọ ìtẹ́mi ti ẹ̀rọ pé nígbà táwọn tó wà ń bẹ bá lòjọba àwọn tó bí ọdún 2, bí ọdún 3, bí ọdún 4 sẹ́yìn, torí tíjọba yẹn ò bá bọ́ lọ́wọ́ wọn, kò lè bọ́ sọ́wọ́ àwọn Kẹ́mi. Tí wọ́n bá dẹ̀ ṣèdìbò, ìjọba yẹn kò lè bọ́ síbòmí, torí parliamentary system náà ń lò ní UK. Tí àwọn ẹgbẹ́ kan bá ti ṣiṣẹ́, wọ́n lè yan ẹlòmíì láàrin ara wọn. Tó bá yẹ pé wọ́n lè àtúnṣe ẹ ṣe ṣe, tí ó bá dẹ̀ ṣe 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 náà máa pè fún election, general election, tí gbogbo èèyàn máa dìbò. Tèmi rò pé ọ̀rọ̀ ọdún ni àsọtẹ́lẹ̀ ẹ̀bí ẹni pé ọdún ni ó máa take kó tó wá ṣẹ ní máa yìí bá mú Kẹ́mi ló bá wọ̀, ló bá wọ̀, ló wá ní pé ọmọ ọmọ ìrandíran, ọmọ ojú òrọ́lárí. Èmi náà ti fi tèmi kún báyìí sí o, wípé ẹ̀ tí ojú akátá bá léwó sẹ́nu adìẹ lẹ́ẹ̀ká ti gbọ́ wípé ńsìn yìí òun ló wá fẹ́ ṣe olùgbàlà àwọn òyìnbó, èèyàn dúdú yìí. Ṣe rí nǹkan tá à ń sọ nìyẹn. Tíyàn bá ti jẹ́ ṣe kárí mi, tó bá jẹ́ pé Ó fẹ́ ṣe ju ilá ẹ̀, ó ti ga ju onírè lọ. Ṣé rí, kò sí nǹkan tó wrong nu kéèyàn ní ambition, but kéèyàn wà over ambitious, ìyẹn ò dáa. Ìyẹn ni mo fi sọ pé Kẹ́mi, àmọ̀rú wọn, àmọ̀rú àwọn Kẹ́mi, àmọ̀rú àwọn Kẹ́mi míì tí ẹ mọ Yorùbá ti fẹ́ lò fún. Ṣó ti yé yín? Bíi ẹni afọ̀rọ̀lọ̀ tó ní tòun bàjẹ́ ni, kí ni kọ́lọ́rọ̀ ṣe? Overzealousness. Tẹ bá lè read between the lines, ẹ rí, you can see through her shenanigans. Ṣé rí gbogbo èèyàn tó jẹ́ pé wọ́n yọ̀ nígbà tó ọmọbìnrin bẹ̀rẹ̀ sí ní wọ́ Nàìjíríà, tó jẹ́ pé ṣé rí, kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n bí sọ̀hún pé kò wálé rárá. Nígbà tó wọ́n kọ́ bí kò ó wà lọ́mọ ọwọ́ náà ti gbé wá sí Nàìjíríà. Nàìjíríà ni wọ́n ti tọ́ o, Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ secondary school. Nàìjíríà yìí náà ó pẹ̀lú nǹkan tó dá sí ìrìn àjò ẹ̀ tí gbèsè ayé ẹ̀ fi wá da o. Àwọn òbí àti bàbá àti ìyá ẹ̀, ọmọ Nàìjíríà ni wọ́n o. Kábà sọ pé bóyá kò tiẹ̀ mọ kankan pa Nàìjíríà, kò tiẹ̀ délé rí, ó délé o. Ọmọ Yorùbá ni o, Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè. Ṣe rí gbogbo orúkọ yẹn? Ó wá di pé òun ló wá fẹ́ máa ṣe aninilára fún gbogbo àwọn èèyàn tó yẹ pé àǹfààní tóun jẹ ni pé wọ́n bí sọ̀hún. Gbà tán bí sọ̀hún yẹn, ṣe àwọn pé àwọn òbí ẹ̀ padà wá sílé, kò yẹ kó láǹfààní mọ́. Ṣùgbọ́n òfin ìlú yẹn, òfin UK, ó gbà wọ́n láàyè láti pé nítorí pé wọ́n ti bí sọ̀hún lọ́dún yẹn lọ́hùn ní ọ̀dà kò fi yẹn ò ṣiṣẹ́ mọ́ báyìí sìn, torí pé wọ́n ti bí sọ̀hún yẹn ní ọdún yẹn lọ́hùn, ó ti dọmọ nílùú ni bọ́n ṣe bí síbẹ̀ yẹn. Bí ọmọ ọdún 11 sí 12 sí 13 ló wà, tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tóun náà sọ pé òun á realize pé ah ah, pé òun yẹn náà bí òun sì òun lè ṣì lọ sí ibẹ̀ gẹ́gẹ́ bíi pé wọ́n bí síbẹ̀ ni. Bó ṣe padà sílùú yẹn nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ní lo ilé ayé ẹ̀ láti bẹ̀ lọ nìyẹn o. Gbogbo àǹfààní tóun jẹ yẹn, ó fagilé, ó fẹ́ fagilé gbogbo ẹ̀. Ó gbogbo ọ̀nà tó ṣàlè fi gbégi dínà tàwọn ẹlòmíì tó ń bọ̀ lọ́jọ́ iwájú ni ó cancel ẹ̀. Nǹkan tí wọ́n á sọ ni pé lóòótọ́ Nàìjíríà ò dáa, Nàìjíríà rí bó ṣe fẹ́ rí lóòótọ́, ìnira yẹn pọ̀ lóòótọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan ní òṣìṣẹ́ déédéé nílùú wa. Ṣùgbọ́n ṣe rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ìlú wa ò jẹ́ nǹkan kan lójú yín, tó jẹ́ pé ẹ jẹ́ ẹni tó jẹ́ pé kí náà wá ń pè kéèyàn jẹ́ hater, hater of your country of origin. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ onínúbíni sí Nàìjíríà, ẹ̀ ń ṣe ìlara ara yín ni onílara. Ẹ kàn hate yàn pé mo hate ẹ. Ah, kí ni hate ní Yorùbá náà? Ṣe rí gbogbo èèyàn tó jẹ́ pé onínúbíni sí Nàìjíríà ní ẹ̀ ń ṣe inúnibíni sí ara yín, ẹ̀ mọ̀, nítorí pé wọ́n ní tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Wọ́n ti ka Kẹ́mi mẹ́rú nísìn o. Bó ṣe ga tó nílùú yẹn lòyìnbó kan sọ fún ní gbangba ni o, kò ṣe pé sí kọ̀rọ̀. Wọ́n wà ní house wọn, bí a ṣe ní Senate àti House of Assembly wa, wọ́n wà nínú meeting ni o. Wọ́n wà bó ṣe máa ń sọ̀rọ̀ tó ń jáde sọ̀rọ̀ yẹn, bí ẹnìyẹn ṣe sọ̀rọ̀. Wọ́n ti ka ẹrú nísìn o. Wọ́n ní tó bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Ó dẹ̀ sọ fún, ó ní, "Ah, ẹ jẹ́ kí n dá lóhùn fẹ́rẹ́fẹ́." Ó ní, "I'm gonna have to let the leader of the opposition down gently. Ẹ jẹ́ kí n wọ̀ díẹ̀." Ó dẹ̀ wọ̀ ní gbangba. Ó dẹ̀ ṣẹ̀mọ̀ àti sọ pé ọmọ tó bá sọ lẹ́nu ó sàkóyà kọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ hate Nàìjíríà, ṣe rí ẹ̀yin tẹ́ ń bímọ sí abroad, tẹ́ dẹ̀ believe pé Nàìjíríà ò lè dá, ṣe rí tó tọ́nà o, Nàìjíríà rí bó ṣe fẹ́ rí, kò tó ẹ̀ múnú anybody dùn. Ẹ ti rò pé Nàìjíríà ò lè dá. Ẹ ṣe rí, tẹ́ bá sọnù ṣáájú òwò ẹ̀yin tẹ́lẹ̀ wá sílé, dandan kọ́ ni kẹ́ wálé o. Ibi tó bá tẹ́ yín lọ́rùn ní kẹ́ gbé o, torí kò easy láti sọ pé k'anybody wálé ń sìn o. Kí wọ́n fẹ́ wálé wá ṣe? Ṣé wọ́n ti ní investment ni? Ṣé nǹkan tó máa jẹ́ wà ń bẹ̀ ni? But kẹ́ wá rò pé kò lè da débi tẹ́yìn náà máa darí wálé. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Israẹli nìyẹn. Wọ́n pẹ́ pẹ́pẹ́ ní Egypt, ó ti dára fún wọn, tó yẹ pé ẹrú yẹn tẹ́ wọn lọ́rùn tí nígbà tí Ọlọ́run tiẹ̀ fẹ́ ní kí Mósè lọ gbà wọ́n gan, ìṣe náà tako Mósè, torí pé wọ́n ló táwọn lárùn káwọn máa jìyà nílùú onílùú. Ṣé rí, tọ́jọ́ bá tó, wọ́n á ọmọ kọ, wọ́n á wá yọ ọmọ kọ yàtọ̀ sí ọmọ àlè, wọ́n á yọ ẹrú yàtọ̀ sí ọmọ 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 ọmọlé ọmọ gidi. Tá wọ́n máa ka ẹrú lọ́jọ́ kan sẹ̀. Ṣé rí gbogbo àwọn ọmọ tiwa tá à ń bí síbi, tá a bá fojú wọn mọ́lé, Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ yẹn regret lọ́jọ́ iwájú. Kò sí kan tó máa ṣe wọ́n o, ṣùgbọ́n tán bá ka ẹrú, inú ẹrú àbàjẹ́. Gbogbo ẹni tó yẹ pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní bú Nàìjíríà, ìgbà yẹn nígun yín máa ń ràn, ìgbà yẹn nínú yín máa ń dùn, tẹ́ máa máa defend the indefensible, nítorí pé ẹ ò tiẹ̀ ní ẹ tiẹ̀ wish Nàìjíríà dáadáa. Lóòótọ́, àwọn tó ń lead wa, wọ́n ń break heart wa, wọ́n ń múnú wa bàjẹ́, ṣùgbọ́n ṣe rí, tẹnitẹni o, tèkísà ń tàtàn. Kò sí, wọn kì í gba kọ́ńbó lọ́wọ́ mú, wọn kì í gba lé bàbá ẹni lọ́wọ́ ẹni. Ṣó ti yé yín? Ṣe rí, kò sí àjò lè dàbílé, kò sí bí òde ṣe lè dùn tó. Ah ah, ilé làbọ̀ sí mi oko. I'm telling you, dandan kọ́ ní k'anybody wá sílé. Èmi gan, abroad mo ti sọ̀rọ̀, Amẹ́ríkà mo wà tí mo ti sọ̀rọ̀. Èmi kàn ń sọ ni pé nítorí obìnrin yẹn wá tó bẹ̀rẹ̀ sí ní ta, tó bẹ̀rẹ̀ sí ní ta sí Nàìjíríà, ṣé ráwọn kan wà tó yẹ pé brain wọn, mi mọ bó ṣe máa ń ṣiṣẹ́. Anyway, ẹ bèrè lọ́wọ́ mi pé báwọn tèmi ṣe ń ṣiṣẹ́, ó lé àdàndà. Ṣe rí, wọ́n máa ń happy Anything tó máa fi ń talk down on our country, ó dàbí àlejò wa kan tó wá lẹ́nu ọjọ́ 3 yìí ni Ade Tayo. Ẹ lè lọ wo kíní ẹ̀, ẹ lè lọ wo interview ẹ̀ nínú àwọn interview tí tó wà ní channel wa, ló sọ pé òun hate kan máa sọ pé typical Nigeria, torí tó bá ti sọ typical yẹn, Nigeria tó máa tẹ̀lé, ó máa jẹ́ pé bí ìgbà pé negative náà máa fi ń sọ. Wọn ò ká nǹkan kan tó dáa tó jẹ́ pé nǹkan wúrí mọ́ Nàìjíríà. Ṣé ti understand now? Ṣé rí obìnrin yìí, ó wá fáwọn ọmọ Nàìjíríà gbà yẹn. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé, ṣé mọ̀, wọ́n máa ń happy anything tó bá ti di pé kọ́ máa bú Nàìjíríà, kọ́ máa bu ẹnu ẹ̀tẹ́ lù Nàìjíríà. Ṣé rí ẹ̀ mọ̀ ni àwọn tó wà nílùú òyìnbó á sọ fún yín, homeless wà nílùú òyìnbó, poor wà nílùú òyìnbó, kò sí ibi tí ṣe ò sí, ibi gbogbo la ti ń kó adìyẹ alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Ṣó ti yé yín? Kò síbi tí ìṣe ò sí. Gbogbo corruption tá à ń sọ yìí, ó wà nílùú tá a wà, ó wà ní gbogbo ìlú òyìnbó káàkiri. The only thing ni pé nǹkan tó bá jẹ́ taráàlú, ṣe mọ̀, àwọn aráàlú lẹ́nu, wọ́n máa ń sábà ṣe nǹkan tó yẹ pé àwọn èèyàn ò fi ní complain, tó yẹ pé wọ́n fi ní face wọn. Corruption tó wà láwọn ìlú míì tó káàkiri tá à ń gbé nínú àwọn ìlú òyìnbó, ó ju corruption tó wà Nàìjíríà lọ. Corruption wọn gan, ó pẹ̀lú nǹkan tó ń pa àwọn ọmọ Nàìjíríà sáyé. Iṣẹ́ gbọ́ tẹnujọ́ mẹ́ta yìí tí wọ́n sọ nípa ọ̀rọ̀ àwọn tí US tó stop àti máa ṣe owó ìrànwọ́ sí Africa, USAID. Mo ṣe fídíò gan ní orí yẹn náà tí mo sọ pé ẹnìkan tó jẹ́ ọmọ, funny enough, ẹni yẹn náà member parliamentarian, bíi member House of Assembly, Congress lamẹ́ríkà, òun lẹni tó wá sọ pé wọ́n fi owó Amẹ́ríkà tó yẹ kí wọ́n máa fi ran àwọn èèyàn lọ́wọ́ tí ogun lè dé àbáwọn tí ogun kojú wọn àti àwọn iṣẹ́ àkànṣe míì láti lè ràn wọ́n lọ́wọ́ ní HIV àti gbogbo ẹ̀, pé owó yẹn pé ń ṣe náà lọ fi sponsor Boko Haram. Ẹ̀rù bà mí gbà yẹn torí pé ọ̀rọ̀ yẹn wà sensitive gan, because ó láti ṣe pẹ̀lú security. So mi ò fẹ́ fi ẹnu sí i nítorí pé ọ̀rọ̀ security wà sensitive, but ó ti wá di tọ́rọ́ fọ́káyé torí gbangba lẹ́ni yẹn ti sọ, pépà gbé gbogbo nǹkan ló pépà gbé lamẹ́ríkà, pépà gbé Nàìjíríà, gbogbo press, everything wọ́n gbé. Gbọ̀gbà tí máa gbọ́ràn yẹn wá, mo gbé wá gently. Èmi ti sọ fún President Tinubu níjọ́ 4 ṣáájú gbà yẹn. Ẹ lọ wo channel mi, kẹ lọ wo kí ni President Tinubu ń ṣe. Ẹ lọ wo, ó wà ń bẹ̀ nínú odip gan yìí ni mo fi sọ̀rọ̀ fún President Tinubu nínú fídíò yẹn pé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú security wa, gbogbo ẹ̀ làwọn èèyàn mọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti jáde tán wá sọ, gbogbo ẹ̀ ni wọ́n tún sọ ní orí TV pé kí ló dé tí àwọn ìjọba ò ṣe ṣe nǹkan kan sí? Ṣé ó ní nǹkan tí wọ́n tó tí a mọ̀ tó ń ṣẹlẹ̀ ni? Ṣé ó ní nǹkan tí wọ́n fi pamọ́ fún wa ni? Nítorí gbogbo nǹkan yẹn ló hàn sí gbangba. Kí ló dé tí wọ́n ṣe ṣe? So mo bá sọ pé ó ní ọwọ́ kọ̀rọ̀mọ̀sí kọlọ̀rọ̀wọ̀sí àbí kankan, ó ṣáà ní ọwọ́ ọba kan nínú àwọn ìlú òkèèrè, ó ní ọwọ́ pé gbogbo ẹ̀ náà dẹ̀ ti sọ síta pé kò ṣe pé èmi ni mo mọ̀ pé bóyá ọgbọ́n mi ló pọ̀ ju tẹlòmíì lọ, pé kí ló dé tí information yẹn wà ní ìta tó tó yẹn tí ìjọba ò dẹ̀ ṣe nǹkan kan sí. Kò tó ọjọ́ 4, mo sọ̀rọ̀ yẹn ní on the 10, on the 13 or so or 14, òun ni man America yẹn wá sọ̀rọ̀. Ṣé ẹ rí kí tó sọ̀rọ̀ ní gbígbóná ní kò ṣe ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Mo láti pe àkíyèsí President Bola Tinubu both in my English channel and Yorùbá channel sí issue yẹn. Bẹ́ẹ̀ náà mo ṣe pe àkíyèsí Kẹ́mi sí eléyìí pé Kẹ́mi máa tẹ́bọ̀ ni o. Kò tó ọ̀sẹ̀, in fact, ó dàbí pé bí ọjọ́ mélòó síra wọn, mo ṣe rí fídíò tí máa ń ṣe ló ṣe jẹ́ pé mo ṣe wá jáde báyìí sìn. Mi ò rò pé tójọ́ 3 tí mo sọ̀rọ̀ ìtọ́rọ̀ ẹ̀ ti ṣe. Kẹ́ máa follow channel yìí nítorí pé a sọ pé ó deep gan. Wà wá láti kàn máa ṣe bíi pé ká kàn máa fẹnu sọ̀rọ̀, pé ká kàn máa ṣe fún entertainment. À ń ṣe nítorí ọjọ́ ọ̀la ìlú wa àti pé àwọn lóye lóye, àwọn ọ̀mọ̀ràn ló mọ̀. Ṣó ti yé yín? Ẹ wá wo bí gbogbo nǹkan tí Kẹ́mi ṣe ṣe ń sẹ́, wo bó ṣe bá fáàlì lórí. Wọ́n máa ń sọ pé dead on arrival. Ṣó ti yé yín? Ó ti wà dead before she took off. Ó ti shoot ara ẹ̀ in the leg. Ó lè má ever get position tó torí ẹ̀ wọ́n lẹ́ni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ní kó lè ríra lọ́wọ́n. Ó wá sọ̀rọ̀ sí wa, ó wá sọ wá, ó kàn ṣe, ó kàn sọ bálabàla, ó sọ bólobòlo. Anyway, ẹ máa follow channel yìí. Ẹ padà lọ wo fídíò tí mo ṣe lórí Kẹ́mi tí mo sọ pé ó gbégi dínà àwọn ọmọ UK. Ẹ padà lọ wo fídíò tí mo ṣe fún President Tinubu. Ọ̀rọ̀ tí mo sọ sínú ẹ̀ ó kún. Mo ṣe part one, mo ṣe part two. Tí mo bẹ mo ti sọ pé kí tí ẹ ṣe ní Tinubu kó má sì jẹ́ kó pé kó má fọkàn sí, kó kí bàbá ẹ̀ kó má gbé pé wá kó fẹ́ ṣe gómìnà Èkó, kí President Tinubu náà kó má sọ pé òun fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, kó wá ẹni tó máa fà sílẹ̀ tó yẹ pé wọ́n lè máa fún ẹni yẹn lọ́gbọ́n, torí pé gbogbo bí nǹkan ṣe ń lọ yẹn ó mú wa sọ́rì. Kẹ́ wo àwọn fídíò yẹn, kẹ́ máa follow channel mi. Ẹ ṣé gan. Kẹ́mi Yegede, mo sorry o, mi like máa wà clownish, but yegede gbá lélẹ̀ ọ̀ọ́bì ọ̀ọ́bì. Kí ló fà á? Nítorí pé O fi gbogbo àwọn èèyàn tó ń wà nírú situation tí wọ́n wà láìmọye ọdún, situation táwọn òbí ẹ wà tán fi bí ẹ, o wo tí wọ́n ṣe. Ìwọ kàn fẹ́, o fẹ́ fi wọ́n gba star, o fẹ́ mú ayé nira fún ọ̀pọ̀lọpọ̀ táyé ti nira fún àwọn tó ti wà tó ti ń ṣèwé lọ́wọ́lọ́wọ́ sí, o fẹ́ change ẹ̀ mọ́ ọ lọ́wọ́. Àwọn tó yẹ pé lómi ò tí ì rí ilé sójú fún àìmọye ọdún, o fẹ́ change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn tó ti wò pé àwọn ti súnmọ́ ìgbà tíwé wọn máa jáde, o fẹ́ change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn tó ti wà ń bẹ̀ tó yẹ pé ó dẹ̀ ní reason tó fi lọ síbẹ̀, tí wọ́n ti mọ bẹ́ẹ̀tò yẹn ṣe rí, o fẹ́ change ẹ̀ débi pé wọ́n tiẹ̀ ní nírètí mọ́. Ṣe wá rí ẹ, onísùúrù lọ́lọ́run, ṣùgbọ́n mo ń bọ̀ Ọlọ́run, ó lè má yà ní 20 ọdún, but eléyìí kíákíá ni. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́, Ọlọ́run eléyìí by five, kí ló ṣe máa ń pè náà, express ni. Ẹ ṣé gan, màá bá pàdé yín lórí eléyìí tó tún bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ẹ bá mi subscribe sí channel yẹn, jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé gan ni. Mo thank you, mo dúpẹ́ lọ́wọ́ yín in advance. Kẹ́ bá mi subscribe, kẹ́ bá mi like video, kẹ́ tún bá mi share, pàápàá sáwọn tó wà ní Britain àti gbogbo àwọn èèyàn tó wà káàkiri. Ẹ ṣé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.